Gbajúgbajà òṣèrébìnrin nni, ìyún Ìyábọ̀ Òjó tí àwọn èèyàn tó tún mọ̀ sí Queen's Mother, ó mà ti tú àṣírí ńlá nípa ìyá tó bí gbajúgbajà òṣèrébìnrin nni, ìyún Fúnkẹ́ Akíndélé, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Jenifa, tí Ìyábọ̀ Òjó tó sì ti jẹ́ kó di mọ̀ pé bí wọ́n bá ń sọ̀rọ̀ abiyamọ dáadáa, abiyamọ téèyàn fi ń tọrọ àti abiyamọ tí ó kó èèyàn mọ́ra gidi, ó ní ìyá Jenifa, ìyẹn ìyá Fúnkẹ́ Akíndélé, ó ní kí wọ́n lọ pé ó tó sì ní títí ayé ní òun ò ní gbàgbé màmá náà nítorí pé n tó ṣe fún òun ní nǹkan bíi ọdún 22 sẹ́yìn, 22 years ago, ó lóun ò ní gbàgbé nítorí òun ni kò jẹ́ kí òun pàdánù odidi ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní Fúnkẹ́ Akíndélé táwọn kan tó máa ń pè ní Màmá Ìbejì inú máa ṣe ayẹyẹ ìrántí ọdún kẹta tí màmá ẹ̀ tó ti jáde láyé. Bẹ́ẹ̀ ni Fúnkẹ́ Akíndélé ó lọ gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram láti kọ àwọn ọ̀rọ̀ àpọ́nlé àti ọ̀rọ̀ gidi nípa ìyá ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé tó kọ lórí ẹ̀rọ ayélujára ló ti dúpẹ́ lọ́wọ́ màmá ẹ̀ fún bí ó ṣe fi ọ̀nà ètò ẹ̀kọ́ mọ̀ọ́kọ-mọ̀ọ́kà bó ṣe fi kọ́ òun àti àwọn ìwà téèyàn fi ń gbélé ayé láti ṣe dáadáa tó ní ó kọ́ òun, tó sì ní gbogbo àwọn ìwà náà àti ẹ̀kọ́ tí ó kọ́ òun, pàápàá iléèwé tó rán òun, ó lóun jèrè ẹ̀ lásìkò yìí. Tí Fúnkẹ́ Akíndélé wá ṣèlérí fún màmá ẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé kò sí láyé mọ́, ṣùgbọ́n ó lóun yóò máa túbọ̀ mú orí ẹ̀ wú, òun yóò máa mú orí inú ẹ̀ dùn níbikíbi tó bá wà, tí òun yóò sì máa jẹ́ àríyàngàn fún lọ́nà ọ̀run tó wà. Gbára tí Fúnkẹ́ Akíndélé ló ti kọ̀rọ̀ yìí nípa ìyá ẹ̀ táwọn èèyàn tó sì ń kọ oríṣiríṣi ọ̀rọ̀ ní Ìyábọ̀ Òjó náà gba orí ẹ̀rọ ayélujára lọ láti tú àṣírí ńlá nípa màmá Fúnkẹ́ Akíndélé ìtẹnikẹ́ni ọmọ àti ètí kò kọ́ rí tẹnikẹ́ni náà sì gbọ́ rí. Nínú àpilẹ̀kọ tí Ìyábọ̀ Òjó kọ ló ti jẹ́ kó di mọ̀ wípé lọ́dún 2004 tí àwọn ọmọ òun tí wọ́n kéré nígbà náà, ìyẹn Priscilla tó ṣègbéyàwó lọ́dún tó kọjá àti Festus ọmọ òun kejì tí wọ́n kéré tó kù díẹ̀ tí wọ́n fẹ́ kú, ó ní màmá Fúnkẹ́ Akíndélé tó jẹ́ dókítà òun ló máa tọ́jú àwọn méjèèjì. Ó lóun tiẹ̀ ti sọ̀rọ̀ ìtìnú pé Festus àti Priscilla máa kú lọ́dún náà, ṣùgbọ́n ó ní ìyá Fúnkẹ́ Akíndélé sọ fóun pé láyé ìwọ ni ikú ìpàtà lójú ràn, ó ní kì í ṣe lójú òun làwọn ọmọ òun yóò ti kú, tó sì ní ìyá Fúnkẹ́ Akíndélé ó gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ọmọ òun. Kódà ó ní bó ṣe ń ṣe tòyìnbó ló tó bẹ̀rẹ̀ àdúrà àti ìṣòro àti àwẹ̀ káwọn ọmọ òun lè gbáyé. Ìyábọ̀ wá tú àṣírí pé bí ìjà òun àti Fúnkẹ́ Akíndélé ṣe lágbára tó táwọn máa ń bára wọn jà, ó ní ìyá Fúnkẹ́ kò dá sí o, ló máa ń pè òun ni tí ó sì sọ fóun lórí fóònù pé ìjà òun àti Fúnkẹ́ ọmọ òun kò kan òun, ó lọ́rẹ̀ẹ́ làwọn méjèèjì, nígbà bá yá wọn yóò parí ẹ̀, àti pé ọmọ ni àwọn méjèèjì jẹ́ sóun tòun ojú kò ń ṣáà máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ lọ. Tí Ìyábọ̀ Òjó náà sì ní òun ò lè gbàgbé ìyá Fúnkẹ́ láyé àti láéláé.